Àyájọ́ Ọjọ́ Ìṣẹ̀ṣe yóò mú ìrẹ́pọ̀ wà ní ilẹ̀ Yorùbá Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá Gani Adams lánàá sọ pé ìbéèrè tí àwọn ìgbìmọ̀ ọba àti àwọn olóyè ti béèrè létí ìjọba ìpínlẹ̀ Èkó láti kéde ogúnjọ́ oṣù kẹjọ gẹ́gẹ́ bí ìsinmi ọjọ́ Ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ náà yóò mú ìṣọ̀kan àti ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá. Gani Adams, ẹni tó faramọ́ èròńgbà àwọn ọba náà, sọ pé òun jẹ́ agbẹjọ́rò fún ọjọ́ náà tí àwọn gómìnà gúúsù ìwọ̀-oòrùn fọwọ́ sí ní déédé. Ó sì fi kún un pé ìwúlò wà fún àwọn oníṣẹ́ ìbílẹ̀ láti ṣe ọjọ́ náà pàtàkì fún ayẹyẹ àṣà àti ìṣe Yorùbá. Ọ̀rọ̀ rẹ̀, "Inú mi dùn pé ìgbìmọ̀ ọba àti olóyè ní ìpínlẹ̀ Èkó sọ̀rọ̀ tó wà lọ́kàn mi. Ó jẹ́ ìbéèrè tó ti ń jẹ mí lọ́kàn àti pé yóò jẹ́ ìlọsíwájú fún ìpínlẹ̀ náà. Mo gbọ́ pé ìbéèrè náà ti wà lórí tábìlì gómìnà fún ìgbà pípẹ́ àti pé Gómìnà Babájídé Sanwó-Olú nílò láti tẹ́tí sí àwọn ìpè tí àwọn ọba. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ ìgbìmọ̀ náà, Ọba Oníkàtẹ́ ti ìlú Ìkàtẹ́, Ọba Saheed Elégùṣì sọ pé ìgbìmọ̀ náà ti kọ̀wé sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó àti pé ìbéèrè náà wà ní iwájú àwọn aṣòfin. Ọba Elégùṣì fi kún un pé gẹ́gẹ́ bí àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ṣe ń sinmi, ẹ̀tọ́ àwọn gẹ́gẹ́ bí alábòójútó àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni láti ṣayẹyẹ ọjọ́ tiwọn náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.